Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Yá, ọ̀rọ̀ mi lákòókò yìí, ó dá lórí content creator tó ń pè rẹ̀ ní Sunday Horo, Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ṣe rí lórí ọ̀rọ̀ insecurity, lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó kájú ẹ̀, kò sẹ́ni tó lè ṣe é bí Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ẹ má jẹ́ ká dènà pẹ̀lú bàbá yìí, kájú ẹ̀, ó tó gbangba sùn lọ́yẹ́, ṣùgbọ́n ó ṣe ní lánàá ipa àwọn lọ́balọ́ba wa, nítorí ọ̀rọ̀ òṣèlú, wọ́n dọ́gbọ́n yẹ̀lẹ́bẹ̀ bá àwọn governors wa, àwọn governors ilẹ̀ Yorùbá káàkiri káàkiri, àwọn náà nítorí party politics, wọn ò ṣojúṣe wọn. A mọ̀ pé gbogbo ẹ̀ ó náwó kan àbòsí nínú, ó ní ọ̀wọ́ àwọn alágbára kan lẹ̀ Yorùbá, nílùú Nàìjíríà àti nínú olóṣèlú tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ò ní yé sọ, àwọn ò ní yé dákẹ́. Gẹ́gẹ́ bí gbogbo ayé ti mọ̀ mí pé OPC lèmi, led by Ìbà Gani Adams.
Mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ gbogbo àtọ́ àsọ̀rọ̀ ìwòrìwò fún ojú kò ní tiwa. Ẹ bá mi pé fọ́nrán yìí. Ifá ní àgbàrá ńlá ní yabè sí poroko dẹ́fún bàtí sòjíṣẹ́ Elédùmarè gbogbo àlàó gbogbo sọ̀pẹ̀ jámọ́ ríbà tó so gbogbo ìbẹ̀yìn sọ̀rọ̀sọ̀rọ̀ ìbẹ̀yìn àgbàlagbà torí àkókò wa. Ṣe rí bàbá tó ṣe fọ́nrán tó ṣe fídíò yìí? Mo rò pé gbogbo yín lẹ gbọ́n tí wọ́n sọ. Ẹ mi ò lérò wípé ẹ bùn Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́ kẹ́ ẹ tó gbé kámẹ́rà síwájú, kẹ́ ẹ tó máa sọ ohun tẹ́ ẹ̀ ń sọ yìí, torí wípé tẹ́ ẹ bá bùn wọ́n gbọ́, ọlọ́gbọ́n ni wọ́n, olóye ni wọ́n, elétùtù ni wọ́n, wọ́n súnmọ́ Ifá púpọ̀ ju kẹ́ ẹ máa sọ ìsọkúsọ tẹ́ ẹ̀ ń sọ yìí lọ. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ bùn wọ́n gbọ́ lótìítọ́, ẹ wọn àwọn èrò pé ẹ dúró de kí wọ́n fún yín lésì kẹ́ ẹ tó sọ̀rọ̀. Nítorí ìdí èyí, torí pé Ifá ní ọgbọ́n inú Ifá mi àyè kùn, ó ní ọ̀rọ̀ tó bá rọ̀ bá dàkalẹ̀, ọ̀rọ̀ ọgbọ́n inú la fi sọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ má bínú bàbá, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí kò mú làákàyè lọ́wọ́. Ń tẹ́ ẹ sọ yìí lótìtọ́, OPC níyín, OPC sì kárí ilẹ̀ Yorùbá, ń bẹ lọ́yọ̀ State, ń bẹ nìbàdàn, ń bẹ nìbàdàn wa yìí, ń bẹ lẹ́kìtì, ń bẹ ní gbogbo ẹ̀, ń bẹ ní àwọn káàkiri káàkiri káàkiri. So ṣé rí àwọn kankan bẹ tó jẹ́ wípé tọ́rọ̀ bá dọ̀rọ̀ pé ká gbìyànjú ká sọ̀rọ̀, akọni ní Ìbà Gani Adams. Gbogbo fídíò tí mo sì fẹ́ mọ́, mo máa ń avoid láti jẹ́ pé kí n sọ òkò sí òrùlé Ìbà Gani Adams. Ṣùgbọ́n irú bàbá yìí tẹ́ ẹ sọ̀rọ̀ yìí, ẹ competent, kò yẹ kí wọ́n fọ̀rọ̀ sí yín lẹ́nu kẹ́ ẹ máa sọ. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ yẹn, fídíò tẹ́ ẹ ṣe, ẹ rí i pé ó gùn gan. Ẹ ń sọ fún wọn pé ẹ àwọn ọba wa wọn sapá kan jà mọ́, definitely ọba wa ò káre, ẹ àwọn gómìnà wa torí ẹgbẹ́ òṣèlú ìrẹ́gbẹ́ lẹ́ ń sọ sọ̀rọ̀ nù tẹ́ ń sọ. Àkọ́kọ́ tí wọ́n mú Ìbà Gani Adams lọ́wọ́ dání pé mọ́ gbégbèsè tó bá kọ́lẹ́tà sí wọn, ṣe bí àwọn ní Ibà ò dẹ̀ ṣe déédéé láyé bàbá wa ọba àná Adéyẹmí Àtàndá, Aláàfin Ọ̀yọ́, ọmọkú tí Olódùmarè ọba tó ní wá àìmọ̀wá wò ara ayé ìmọ̀ jẹ́ kéèyàn rántí ará ọ̀run. Nítorí ìdí èyí, ẹ ẹ̀yìn ní fẹ́ sọ̀rọ̀ sí sọ́dọ̀ Ìbà, ṣùgbọ́n bàbá yìí, àgbà yín ò dáa, bàbá àgbà yín ò kárí. Àkọ́kọ́ nínú tí mo kọ́kọ́ credit Ìbà Gani Adams sí, akọni ni one, olórí ni. Ifá ní gbogbo ẹni tó nù bá ti gbé sípò wájú, ó ní a máa bọ̀wọ̀ fún ní ó jẹ́ kí n kàn sọ́ọ̀tì ọ̀rọ̀ mi ká fi bọ̀wọ̀ fún Ìbà Gani Adams gẹ́gẹ́ bí ipò tí wọ́n wà. Bàbá ni wọ́n, olórí ni wọ́n, wọ́n sì gbọ́ Ifá yé, ọ̀rọ̀ wọn sì rèé, elétùtù ni wọ́n. Kí n fi yẹn kí n fi dá ọ̀wọ̀ lọ́dọ̀ tìba. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin bàbá tẹ̀ ń bọ̀ tà tẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ kárí, ẹ̀ kárí, ẹ̀ sì mọ̀rọ̀ sọ, ẹ̀ mọ̀rọ̀ sọ. Kódà ẹ̀ mà àgbékalẹ̀ yín wọ́ nínú tẹ́ ẹ ti sọ nísìn, ẹ̀yin gangan ti wíwì kú ìmọ̀ra yín lẹ́sẹ̀. Ẹ gbọ́n tẹ́ ń sọ náà, ẹ gbọ́ sọ wọ́n kẹ́ ẹ fi irun mú wò ni. Ẹ kárí bàbá. Tẹ́ bá láwọn ọmọ ńlẹ̀ gan, táwọn ọmọ yín bá ń wo fídíò yìí, ó yẹ kí wọ́n mọ̀ sọ pé bàbá, ah ah, but ẹnu ọmọ ò ní gbà yà pàdé mọ́. Ṣùgbọ́n mi ní fẹ́ bú yín tó rágbàlagbà ní yín. But next time tó bá rán yín ṣẹ́ bẹ́ẹ̀, tó bá yẹ pé wọ́n rán yín lóòótọ́ ni, ẹ sọ fún wọn pé ẹ̀ mọ́ṣẹ́ jẹ́ ìsọkúsọ lẹ́ ń sọ. Ṣé Sunday Igboho ni content creator ó ń lé horo? Ẹ̀yin tẹ̀ content creator, kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe? Kí ni mẹ́tẹ́ẹ̀tì tẹ̀ wà fún? Làákàyè yín ò kún, làákàyè yín kò kún. Tó bá kún ni ẹ̀ ní sọ tẹ̀ ń sọ yẹn. Ṣùgbọ́n táwa fẹ́ sọ ni wípé ṣe rí níbi tí ìrẹ̀ gbèdé yìí, béèyàn bá ń fi ojoojúmọ́ fi wúrẹ́ bọ́fá, tí bá ń fi ojoojúmọ́ pa ajá sí Ògún, dandan ni kó gbé ìgbésẹ̀.
Ìgbésẹ̀, movement láti jẹ́ pé kó ṣiṣẹ́. Tá a bá rúbọ fún èṣù ọ̀dàrà, ìgbésẹ̀ ni ó jẹ́ kí nígbà tá a bá gbégbèsè ńlá mọ̀ pé ok, nǹkan yìí, ìwọ tó fẹ́ lájẹ́, mo fẹ́ jẹ́ èèyàn tó wulẹ̀ níṣẹ́ lọ́wọ́, tó wá ń fi ojoojúmọ́ sóògùn, o sì níṣẹ́ nǹkan lọ́wọ́, ta ló fẹ́ gbà ọ́ là? Ẹ wá bọ́ sí social media, ẹ tẹ kámẹ́rà sójú, ẹ̀ ń wíwì kúwì. Àwọn ayé náà mọ̀ dá, wọ́n mọ̀ dá ní tó bá yẹ fún yín. Ṣùgbọ́n o, àgbàlagbà ni yín. Ẹ ṣẹ̀sì rí ilé òrùlé Ìbà Gani Adams, a sì ń fún lọ́wọ́ nítorí Ifá, à ń fún lọ́wọ́ torí wípé ẹ akọni ni wọ́n, alágbára ni wọ́n, akíkanjú ni wọ́n, aṣíwájú ni wọ́n. Mo ṣe fídíò kan jò ní kódà, mo tún máa ń bọ̀ fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ kan láti fi tako nítorí Sunday Igboho, kó fi tako Ibà. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ ń sọ ńsìn, ṣé Ibà ló ràn yín lélẹ́yìí? Abẹ́ kan wú fúnra yín. Torí ìdí èyí, ẹ̀yin gẹ́gẹ́ ò sí inú àgbà tó lè tó lẹ̀ Yorùbá. Àgbà ìyá ni yín, àgbà dáradára ni yín. Ṣé wọ́n mú Ibà lọ́wọ́ lẹ̀ ni? Bí gbogbo OPC ṣe pọ̀ tó nílẹ̀ Yorùbá tó kárí yìí, ṣé wọ́n dè wọ́n mọ́lẹ̀ ni? Ẹ bá àwọn ọmọ yín, ẹ bá wọn tó ń ṣiṣẹ́ ọdẹ, ẹ bá ọdẹ ni wọ́n ń ṣe tí wọ́n ń sọ àwọn àdúgbò káàkiri. Ṣé ẹ mọ̀ tẹ́ ẹ̀ ń ṣe sá? Ẹ má jẹ́ kí n jẹ́ kó pọ̀ jù. Ẹ̀là ìbọ̀rọ̀, ẹ̀là ìbọ̀, ẹ̀là ìbọ̀ ṣíṣe. Ẹ jẹ́ sinmi bẹ́ẹ̀. Tá a bá sinmi bẹ́ẹ̀, a máa sọ fúnra wa, a máa wí fúnra wa, a máa wí fúnra wa. Ẹni tá a bá sì nà lára òro yóò dùn ẹnìkan jẹ́ nìkan lọ o. Ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe o. Àgbàlagbà ni yín, àgbàlagbà yín, Ọlọ́run jẹ́ ó dalẹ́ tẹ́ bá wùwà rẹ̀. Ẹ̀là ìbọ̀rọ̀, ẹ̀là ìbọ̀, ẹ̀là ìbọ̀ ṣíṣe o.